Jésù, ọba tó dá wa sí, tó pa wá mọ́, ọba tó gbà á lọ́wọ́ ohun gbogbo. Let's thank him, let's appreciate him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ fún ìrìn àjò ayé wa. We thank you, God, for the journey of our life. A yìn ọ́ fún ìrìn àjò ayé wa tó bá dé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Wọ́n tó pè nípa tagbára, yìn ọ́. A yìn ọ́ fún ìrìn àjò ayé wa. Jésù mà ṣe o. Jésù, a yìn ọ́. Wọ́n la fọpẹ́ fún, wọ́n la fìyìn fún, wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n la fi gbogbo ògo fún. Let's begin to appreciate him. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi ńlá fún ayé wa. Pé Jésù ṣe, Ọlọ́run mi ò mà ṣe o. Let's thank him. Let's appreciate him. Ẹ ká sọ pé ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ ká dúpẹ́ oore yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's thank him for the grace of God towards you. Oore Ọlọ́run nínú ayé rẹ̀, oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Ẹ ká dúpẹ́ oore yìí, oore gbogbo, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù aláàánú wa ó ṣé. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Let's lift our voice and just thank him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Ọba tó dára sí wa, ọba tó fẹ́ wa ju ohun gbogbo lọ. Let's give that honor and glory to him. Ọba tó dá wa, tó dá ohun gbogbo. Let's give that honor to him and this privilege of coming to him this morning fún àǹfààní láti tọ̀ wá yìí. Ọba tí ó gbàgbẹ́ tẹ́lẹ̀, olóore ńlá nínú ayé wa, Jésù ṣé o. Olóore ọ̀fẹ́ ńlá nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi ńlá fún ayé ẹnìkankan. Somebody appreciate him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Jésù, mo yìn ọ́. Ọlọ́run mi, mo yìn ọ́ láàárọ̀ yìí. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba lórí ayé wa, ọba lórí ọ̀nà wa gbogbo. Jésù ṣé. I'm here to worship you. I'm here to honor you. Mo wá fi ìyìn fún ọ. Mo wá fi ògo fún ọ. Mo wá yìn ọ́ lógo. Mo wá yìn ọ́ lógo. Mo wá yìn ọ́ lógo. Mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo gbogbo ògo fún ọ. Gbogbo ìyìn yẹ ọ́. Jésù, we thank you. Somebody appreciate him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank him. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa o. Let's appreciate him. Ọba tó fìgbà kan fi wálẹ̀ sí fún ìtìjú. We thank you, O God. We honor you, O God. We worship you, O God. A yìn ọ́ fún oore rẹ. A yìn ọ́ fún àánú rẹ. We are here to praise you. We are here to thank you. We are here to honor you. We are here to say thank you to you, God. Àwa dúpẹ́ oore ni. Àwa dúpẹ́ oore rẹ nínú ayé wa o. Somebody lift your voice and just honor him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Ẹ ká yin Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. We thank you, Jesus. We honor you, Holy Spirit of God. A gbé ọ ga, bàbá. A yìn ọ́ fún oore ńlá. A yìn ọ́ fún àánú ńlá. A yìn ọ́ fún ọwọ́ agbára ńlá èyí tí Ọlọ́run fi kan ayé wa. We are here to worship you. We are here to exalt you. We are here to magnify you. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ ni o. Somebody thank him. Somebody honor him. Ẹnìkan dúpẹ́. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ àánú Ọlọ́run tá a rí gbà yìí. Dúpẹ́ fún ìwòsàn rẹ̀ nínú ayé wa, nínú ayé rẹ̀, nínú ayé ọmọ gbogbo.
We thank you, God. Ọlọ́run, a dúpẹ́ o. Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ fún oore rẹ. We thank him, lift your voice and worship him. Ẹnìkan dúpẹ́, dúpẹ́ oore Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a fìyìn fún ọ. Jésù, a fọpẹ́ fún ọ. Thank him, honor the Lord. Dúpẹ́ oore gbogbo yìí lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run yìí pé Jésù ṣé o. I'm here to worship you. Mo wá fi ọpẹ́ fún ọ. Mo wá fi ìyìn fún ọ. Mo wá dúpẹ́ oore gbogbo. Mo wá dúpẹ́ àánú gbogbo. Mo wá dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. We are here to lift our voice before him. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á yìn ọ́. Jésù, a fọpẹ́ fún ọ. Olùgbàlà o ṣé o. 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 Olùgbàlà, mo yìn ọ́. Thank him for his love. Thank him for his grace. Thank him for his power. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún orúkọ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ nínú ayé wa sẹ́. Pé Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fọpẹ́ fún ọ. Olùgbàlà, fìyìn fún ọ. Dúpẹ́ láàárọ̀ yìí fún oore lórí ayé rẹ, lórí ayé ọmọ. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Thank him. Ọba tó jẹ́ ibi agbára fún wa. Ó níbi ìsádi wa. Thank him. Is our place of strength. Is our place of power. Ó níbi ìsádi rẹ. Jésù ṣé o. Jésù ṣé o. Mo yìn ọ́. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Lórí iṣẹ́, ẹ ká gbéga, thank him. Lórí ayé ọmọ gbogbo. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Bàbá, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó yá, dúpẹ́. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Kábíyèsí, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Bá mi gbé Jésù yìí ga. Ọba tó kú fún ayé rẹ ni mò ń sọ. Olùgbàlà wa Olódùmarè. Àkọ́kọ́ dá ohun gbogbo sẹ́. Alágbára lórí ohun gbogbo, Olódùmarè ńlá. Mo ní Jésù. Mo ní Jésù. Mo ní Jésù. Orúkọ tí gbogbo eékún wólẹ̀ fún. Orúkọ ńlá, orúkọ tó lágbára gbogbo orúkọ lọ. Ah, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga lórí ilé, lórí ọmọ sá. Ẹ gbéga, Óyá o, kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Óyá wíwá, kábíyèsí rẹ o bàbá. Àfọ̀bàjẹ́ Olódùmarè ńlá. Kábíyèsí rẹ o bàbá. Àìkú àìsá Ọlọ́run mi. Kábíyèsí rẹ o bàbá. Olùpèsè, olùjì. Kábíyèsí rẹ o bàbá. Àgbà, óyá, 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 kábíyèsí rẹ o bàbá. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ o bàbá. Ó mọ̀ tún jí ọ sí ìmọ́lẹ̀ aláìsẹ́. Kábíyèsí rẹ o bàbá. Ah! Ọba ńlá tó ṣòun ńlá, alágbára gíga gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Alágbára gíga o, kábíyèsí rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ńlá tó ṣe ńlá nínú ayé wa. Can we lift our voice? Ọba tó tóyìn, ta ló wá, ta ló ní gbogbo ọpẹ́ yìí? Ẹ ká fi fún. Let's give that praise and honor back to him. Let's return all the glory back to Jehovah God for all that he has done for us. Ẹ ká dá ọpẹ́ padà sí ọ fún Ọlọ́run fún ohun tí Ọlọ́run yìí èyí tó ti ṣe nínú ayé wa. Let's return all the glory back to him for all that he has done and that also that he will do. Fún ohun tó ti ṣe àti ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé wa lónìí. Let's thank him for his word. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ that is surely come to pass in our life. Èyí tí ó wá sí ìmúṣẹ nínú ayé mi àti rẹ̀. Let's thank him for his great love. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ ńlá èyí tó pọ̀ lórí ayé wa. Thank him, thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò. Thank him for his goodness. Ìkàbàyàbàyè kẹtìlẹ̀bọ̀. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá yìí. Ọwọ́ àánú agbára Ọlọ́run. Let's thank him. Let's glorify him. Let's give that honor to Jehovah God. Ẹ ká dá gbogbo ọpẹ́ padà fún Olódùmarè yìí o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run mi ò ṣé o. Ọlọ́run mi ò ṣé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, tá bá rí gbogbo ẹ̀ṣẹ̀ pápátá èyí tí mo ti ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run, ẹ̀mí mímọ́ dáríjì mí. Let's ask the Lord, the Lord Jehovah God, to forgive us. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ́ra mi o. Ẹlẹ́ṣẹ̀ ni mí, dáríjì mí. Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. It's a common thing just to go before the Lord. "Oh, Father, forgive me. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi." Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà, a true repentant heart. Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, Olúwa fún mi lónìí ní orúkọ Jésù. Ẹ ká pe orúkọ Olúwa, dáríjì mí. Olúwa, ask the Lord to forgive you. Kó wá fún wa ní ẹ̀mí ìrònúpìwàdà yẹn o. Kò jẹ́ pé ìdáríjì orí àwọn o. The repentance of the lips. Olúwa dárí àṣírí mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi Olúwa dáríjì. Ẹ pé orúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ̀mí má dáríjì mí lórúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. La prando suko parusata. La prendo sí, Olúwa dáríjì mí. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa sọ mí di ènìyàn ọ̀tun. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Somebody pray that prayer. Pé kí Olúwa kó sọ ọ́ di ènìyàn ọ̀tun. The Lord should transform you. The Lord should renew you. Olúwa sọ mí di ènìyàn ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ ní orúkọ Jésù. Yàkátẹ̀ ní kó prado ṣàtàyàbá. Ọlọ́run lanu gbàdúrà pé kí Olúwa Ọlọ́run alààyè kó sọ wá di ẹni ọ̀tun, kó sọ wá di ènìyàn ọ̀tọ̀ nínú ìṣe, nínú ìwà, ní orúkọ Jésù. Olúwa sọ mí di ènìyàn ọ̀tun ní orúkọ Jésù. Kó sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa sọ mí di ènìyàn ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ pé orúkọ Jésù. Somebody pray that prayer. Pé orúkọ Jésù. Olúwa sọ mí di ènìyàn ọ̀tun. Olúwa.
Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Jésù, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kó sọ ẹ́ di ènìyàn ọ̀tun. Ó sọ ẹ́ di ènìyàn ọ̀tọ̀ lórí ọmọ, lórí ilé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fàgbára rẹ ṣe tèmi o, bàbá. Fàgbára rẹ ṣe tèmi. Fàgbára rẹ ṣe tèmi o, Olódùmarè. Fàgbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, kó rí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi o. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa, fi agbára ẹ ṣe tèmi. Olúwa, fi agbára yẹn, èyí tí máa mú ayé ẹni nàró, èyí tí máa mú ìrìn àjò ayé ẹni kò ní ìrákòrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Empower me, O God. Empower me, O God. Olúwa, fi agbára ẹ ṣe tìrìn àjò mi. Ó dán kó o ṣe eré ń bẹ̀ o. Ẹ pe orúkọ Jésù. The Lord Jehovah God to empower you. Orí rẹ ò gbúdọ̀ burú tọmọtọmọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Ẹ ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Agbára rẹ ṣe tèmi o. Agbára rẹ ṣe tèmi. Agbára rẹ ṣe tèmi o. Agbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ayé rẹ kó gba agbára Ọlọ́run o. Agbára Ọlọ́run kó bà lé ayé wa o. Agbára tí ó mú ayé ẹni dé dúró, agbára tí ó mú ayé ẹni kò ní ràkòrò, agbára tí ó dojú ti agbára ọ̀tá, agbára àṣeyọrí, agbára ìbùkún, agbára àṣeyọrí, agbára ògo. Agbára rẹ ṣe tèmi o, Olódùmarè bàbá mi. Agbára rẹ ṣe tèmi. Agbára rẹ ṣe tèmi o, ẹlẹ́dàá mi o. Agbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ, óyá, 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 fagbára rẹ ṣe tèmi, Olódùmarè. Fagbára rẹ ṣe tèmi o, Olódùmarè bàbá mi. Fagbára rẹ ṣe tèmi. Abẹ̀bẹ̀. Agbára rẹ ṣe tèmi o, Ọlọ́run mi. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Agbára rẹ ṣe orí mi kò yẹ fún ìgbàlà. Ó yá, ó yá, ó yá, ó yá, orí rẹ kò yẹ fún ìgbàlà ṣẹ́ ò máa sọ bẹ́ẹ̀. Ayé rẹ kò yẹ fún ìgbàlà ní fagbára rẹ. Ó yá, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ ò fagbára rẹ, lórí ilé, lórí ìrìn àjò rẹ, mò ń gbàdúrà, fagbára rẹ ṣe tèmi. Ayé rẹ kò yẹ fún ìgbàlà rẹ. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó kò rí rẹ kò yẹ fún ìgbàlà. Máìlì mà kó ṣàtàyàbà, orí rẹ ò gbúdọ̀ burú láyé. Ó yá, sọ bẹ́ẹ̀, ayé rẹ ò gbúdọ̀ dàrú. Ó yá, ó yá, ara rẹ ṣe tèmi. Orí mi kò yẹ fún ìgbàlà sẹ́. Ayi masata, ayé rẹ kò yẹ fún ìgbàlà ní fagbára. Ó yá, lórí ọmọ o.
Lórí ọ̀nà gbogbo, ó yá, lórúkọ Jésù, ó yá, ó yá, fà á. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà ni mo wí. Máyì màkórì àmàkàtà, ayé rẹ̀ kó yẹ fún ìgbàlà ni mo sọ. Kára rẹ̀ ṣe kórí mi kó yẹ fún ìgbàlà, agbára rẹ̀. Ó yá, lórílẹ̀‐èdè tó wà sẹ́, lẹ́nu iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà rẹ sẹ́, lórúkọ Jésù. Orí mi kó yẹ fún ìgbàlà, fà agbára rẹ̀ ṣe. Káyé rẹ̀ kó yẹ fún ìgbàlà, fà agbára rẹ̀ ṣe tèmi nínú àdúrà yìí. Ó yá, ó yá, fà agbára rẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, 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 fà agbára rẹ̀. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà, fà agbára rẹ̀ ṣe tèmi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbé agbára rẹ̀ wọ̀ mí. Agbára tòkè ọ̀run wá bàlẹ̀ ayé mi. Ah, nǹkan kan máa dá, ó máa dára kùnrin ẹ dúró. Kò máa ń sọ ọdún 10, kò ń sọ ọdún 2, ọdún ò ń ṣe 20 years o, kò ń ṣe 30. Tó o bá yẹ pé Jésù gbà á, á wà ń bẹ̀ kú ni, á jẹ ṣé á máa yà, á jẹ ṣé á máa yà kú ni. Bẹ́ẹ̀ ni máa yẹn á jẹ ṣé á máa yà kú ni. Nǹkan tó yóò jẹ́ kú nù, ṣùgbọ́n orí ọ̀fẹ́ gbà á. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára ẹ ṣe tèmi lónìí. Agbára tí máa ń já gbogbo èdè, agbára tí máa ń tú ayé ẹni sílẹ̀. Somebody lift your voice and pray to God. Ẹ fi agbára, ẹ fi agbára rẹ. Olúwa, fi agbára rẹ ṣe tèmi lónìí. Lẹ́kẹ́ ọ̀nà àbáyọ kó là fún ayé mi o. Ní orúkọ Olúwa, fi agbára rẹ ṣe tèmi lọ́wọ́ ìgbèkùn òkùnkùn, lọ́wọ́ májẹ̀mú kí májẹ̀mú, lọ́wọ́ agbára kágbára. Ẹ pe orúkọ Jésù. Lọ́wọ́ agbára dáyé ẹni dúró, adáyé ẹni gúnlẹ̀. Somebody pray. Leketo limeshente lebo. Somebody open your heart to God. Somebody lift your voice to Jesus. Pé kí Ọlọ́run alààyè ní orúkọ Jésù, pé kó fi agbára tiẹ̀ kó fi ṣe ètò ayé wa. Olúwa, fi agbára rẹ ṣe tèmi lónìí. Somebody pray. Kó fi lànà àbáyọ kò mẹ́, kó fi já gbogbo èdèkíde ní orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ ṣe tèmi, kó fi fà mí lọ́wọ́ sókè. Somebody pray. Ẹnìkan sọ́dàdúà. Olúwa, fi agbára rẹ ṣe tèmi ní orúkọ Jésù. Somebody pray that prayer. Olúwa, fi agbára rẹ ṣe tèmi ní orúkọ, fi agbára rẹ ṣe ti iṣẹ́ mi, ti ṣe tayé àwọn ọmọ mi, ti ṣe ti ọ̀nà mi ní orúkọ Jésù, kó má ṣe dàrú mọ́. Àà ìkàdáyà màkúṣàtè lòbràndà kàfílàdàyà. Somebody pray. Olúwa, fi agbára ńlá rẹ ṣe tèmi láàárọ̀ yìí o ní orúkọ Jésù. Agbára tí ń gba ẹ̀tọ́ ẹni fúnni, agbára tí yàn tó mú ayé ẹni kọjá ní kàkórì àmà sẹ̀rẹ̀tà mẹ̀ṣándólébè kàpàlẹ́àbà. Olúwa, fi agbára rẹ ṣe tèmi lónìí, lóru èní, láàárọ̀ yìí. Somebody pray. Ask the Lord. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ipò orúkọ Jésù. Ó ní ta ni ó wọlé alágbára lọ bí kò ṣe pé kókó di alágbára yẹn láti kó ní ìkógun? Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin Gòláyàtì nínú ayé mi, bẹ̀rẹ̀ sí ṣubú. Ó ní ẹ kó tó lè gbà á, ó láti bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ti fún ní eré o, ṣùgbọ́n alágbára, torí pé ọwọ́ alágbára wà lẹ̀ ní o. Ọ̀pọ̀lọpọ̀ mú wájọ, kí ló ń ṣe ìwọ kẹ̀ lọ́jọ́ kò síbi kan mo ń tọ́ fún ẹ wá lọ́wọ́ kan ní ó gbà ó. Ṣùgbọ́n gbàtà alágbára bá wà nóde, wàá lè kó ní ìkógun. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gòláyàtì ayé mi, ní orúkọ Jésù, mo tọ̀ wá gẹ́gẹ́ bí Dáfídì ó like, "I'm here before you in the name of the Lord Jehovah God of Israel." Indaya anzo ambla isate. Orúkọ Jésù, Gòláyàtì ìrìn àjò mi, èyí tó jẹ́ kí ìrìn àjò yẹn jágere, ní orúkọ Jésù. Gòláyàtì tí máa ń fare sẹ́yìn, ní orúkọ máa ń dájú re délẹ̀, Gòláyàtì tó jẹ́ kí ọ̀nà àbáyọ lọ, tó jẹ́ kó là, ẹ pé orúkọ Jésù. Every Goliath in my life begin to fall. Ẹ bẹ̀rẹ̀ sí ṣubú. Gòláyàtì nínú ìrìn àjò mi, bẹ̀rẹ̀ sí ṣubú nínú ayé àwọn ọmọ mi. Can we pray that prayer? Olúwa, jẹ́ kí Gòláyàtì mi ṣubú lónìí o. Gòláyàtì ilé bàbá tí máa ń mú ayé ẹni sìn, àà, ó yá, ó yá, ó yá. Gòláyàtì ilé bàbá èyí tí máa ń mú àwọn ọmọkùnrin sìn sẹ́, ah, makoli miseri mi ẹ̀sà lè plendo pẹ́kàtẹ́yà. Gòláyàtì ilé tí ò jẹ́ kí ilé tòrò. Somebody pray that prayer. Olúwa, dójú ti agbára náà. Olúwa, bá rí agbára náà wí.
Mo bọ́ wí lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ bá agbára yẹn wí, bá agbára yẹn wí, agbára dójú ti ẹni yẹn o, agbára fi ayé ẹni ṣẹrú, agbára tí máa ń fa ayé ẹni, tí máa ń fa ayé ẹni, tó máa ń mú ayé ẹni sìn. That power, mo bá wí ní orúkọ Jésù. Ìwà agbára tí máa ń dènà rere mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, mo tọ̀ wá ní. Ní orúkọ Jésù ni mo wá. Ní orúkọ Jésù ní Násárẹ́tì ni mo wá. Ní orúkọ Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo, àmọ̀táyàbà, èyí tó fi ẹ̀jẹ̀ rà mí, orí mi sí kàtàyàbà lórí àgbélébùú, èyí tó sọ mí dọmọsẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ yẹn la wá o. Ní orúkọ Jésù, wọ Gòláyátì àmúbọ́, wọ Gòláyátì àṣetì, wọ Gòláyátì ìtìjú. Somebody pray. Gbogbo Gòláyátì èyí tí mú ayé ẹni, tí mú ayé ẹni sìn, èyí tí máa ń dojú ara délẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ayé mi. Olúwa bá ọ wí o sẹ́, Sátánì, jáde, jáde, jáde. Bẹ́ẹ̀ báyà yóò pa àwọn àlejò, gbogbo àlejò tó ti gbáre mọ́ ògo lọ́wọ́ tí ò jẹ́ kí ògo tàn jáde, ìtí máa mú èso ìbànújẹ́, èso ìtìjú yẹn wá yẹn, ó dá kó jáde nú ayé rẹ sẹ́, kó jáde nú ọ̀nà rẹ ni. Olúwa bá ọ wí o, óyá, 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 Sátánì. Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ọ̀gá ògo bá ọ wí sá. Olúwa bá ọ wí o, óyá, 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 Sátánì, óyá, óyá, bá ọ wí o nínú ilé mi. Olúwa bá ọ wí o, óyá, óyá o, Sátánì, jáde, jáde, jáde. Ó tó gẹ́. Olúwa bá ọ wí o, sọ bẹ́ẹ̀, Sátánì, kẹrù rẹ. Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Óyá, óyá, Olúwa bá ọ wí o. Ó Sátánì, jáde, jáde, jáde. Gbogbo agbára kágbára, Olúwa bá ọ wí o lórúkọ Jésù. Sátánì, óyá, óyá, nínú ilé mi o, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Òmìrán tó wà nínú ilé, Olúwa bá ọ wí o, tó mú ayé àwọn èèyàn sí. Sátánì, Olúwa bá ọ wí o, óyá, óyá, lórí ilé mi. Olúwa bá ọ wí o. Ó Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún sá. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o lórí ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sá. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o lórí ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ayé mi bọ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo amúnisìn, gbogbo agbára èyí tí ń yọ ìṣeré mi lẹ́nu, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí lónìí. Ọlọ́run bá ó bá olórogún Páṣíà yẹn wí, ó bá wí fún Daniel. Ó ní Ọlọ́run tó dóhun ayé, the Lord rebuke you, the Lord rebuke you. Olúwa sì bá wí. Ohun tó yẹ kó tọ̀ Daniel, ó tọ̀ lọ. Ìwọ náà pe orúkọ Jésù. Gbogbo tó ń dí ọ lọ́wọ́, gbogbo tó yẹ kó ti tọ̀ ẹ́ wá, gbogbo tó yẹ kó Ọlọ́run ní Ọlọ́run òróró. Kí ló ṣe fọ́ Ọlọ́run náà? Kí lèèyàn ṣe fọ́ Ọlọ́run tó fẹ́? Ó ní gbogbo agbára lọ́wọ́. Olúwa bá ọ wí, ìwọ Sátánì lórí ayé mi. I want to begin to rebuke it. Gbogbo agbára yẹn ní orúkọ Jésù, gbogbo àfìyàjá ayé ẹni, gbogbo àfi ayé ẹni ṣẹ̀sín, àfi ayé ẹni ṣiṣẹ́, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí nínú ayé mi. The Lord rebuke you. Ogun àìsàn yẹn, That power of that sickness, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Can you pray that prayer? Ẹnìkan gbàládùá pé Olúwa bá ọ wí nínú ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù, nínú ìrìn àjò mi ní ọdún yìí. Somebody pray. Ọjọ́ ń lọ o. Àyà kàtàkàtà yàbò lẹ́sẹ̀ntòrì mẹ́sẹ̀ntìlẹ̀bọ̀ lórí ọ̀rọ̀ òwe ìgbélu ẹ̀yẹn o, ní orúkọ Jésù, lórí iṣẹ́ yẹn o, ní orúkọ, lórí àlàáfíà. Somebody pray. Gbogbo ọwọ́ tó gbé ọwọ́ lé, gbogbo agbára tó gbé ọwọ́ lé ọ̀nà rẹ, ètò sọ ọ́ di aláìmọ́ṣe ènìyàn, ní orúkọ Jésù, Olúwa bá yín wí. Olúwa bá yín wí. Ẹ palẹ̀ mọ́, ẹ jáde. Àyà yóò pa wọn, wọ́n fi bẹ̀rù jáde, gbogbo jáde níbi tá sá sí, níbi tá sá sí nínú ayé rẹ, nínú ayé iṣẹ́ rẹ, nínú ayé àwọn ọmọ rẹ. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Somebody pray that prayer. Bẹ̀sí gbàdúrà bí Olúwa bá agbára yẹn wí, agbára amúnisìn, agbára amúnilẹ́rú, ní orúkọ agbára fi ayé ẹni jìyà, ní orúkọ Jésù. Gbogbo agbára mú ayé ẹni dààmú, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni tẹ́gbẹ́, tí ò fẹ́ kí èèyàn ju ẹgbẹ́ lọ. Somebody pray. Ní orúkọ Jésù, Olúwa bá ọ wí láàárọ̀ yìí lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa bá ọ wí láàárọ̀ yìí ní orúkọ Jésù, lórí ìrìn àjò mi. Somebody pray that prayer. The Lord rebuke such power in your life. Olúwa bá gbogbo agbára wí o, agbára ńlá ètí yọ ayé ọmọ mi lẹ́nu. Somebody pray. Ayabaga sàtólì àbá lè sọ́ńtò lè mẹ́sẹ̀ kèlèbọ̀. Ẹ pe orúkọ, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde nínú ilé mi, nínú ọkàn mi. Ìkàdélì àbò ìkòsòtélì màkàtà. Somebody pray. Nínú ọkàn mi, ẹ jáde. Nínú ayé mi, ẹ jáde. Lórí iṣẹ́ mi, ẹ jáde. Olúwa bá ìwà agbára yìí, ìwà agbára, ìwà agbára tí mú ayé ẹni sunkún, ìwà agbára tí mú ayé ẹni ṣẹ̀sín. Somebody pray. Lift your voice and pray to God pé Olú Ọlọ́run Ísírẹ́lì, ó bá agbára yẹn wí o, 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 ó bá agbára yẹn wí. Gbogbo agbára tó jókòó lé fáìlì ẹ. Somebody, I'm talking to you. Lè prodo shandiaba. Ẹnìkan mò ń bọ̀ wí o. Lè kèrìmá usa tìrìbì kìtìlìyà bòkò franda kapalise kìlìbóṣà. Ní orúkọ Jésù, gbogbo agbára tó jókòó lé fáìlì mi. Somebody pray. Ní orúkọ Jésù, Olúwa bá agbára ẹ wí. Gbogbo agbára tó jókòó lé fáìlì ẹ. Ah, yakata yamakutaya lè sọ́ntòlì mẹsẹ̀ntìlì bùsàdé burutayi frada. Somebody pray. Ẹnìkan gbàdúrà ní orúkọ Jésù, Olúwa bá agbára ẹ wí o. Gbogbo agbára tó jókòó lé fáìlì mi. Somebody pray. Begin to remove such spirit. Bẹ́ẹ̀ sì bá agbára ẹ wí. Gbogbo agbára tó rire mọ́lẹ̀, tó jẹ́ kí ire tẹ̀ ọ́ lọ́wọ́, ní orúkọ Jésù. Gbogbo agbára dàrin àjò ẹni rú, ní orúkọ Jésù, Olúwa bá yín wínú ayé mi. Olúwa bá yín wínú ọ̀nà mi ní orúkọ Jésù. Ó yẹ ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ẹ jáde nínú ayé àwọn èèyàn yìí. Somebody pray. Agbára tí ń dún ayé mi lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Násárẹ́tì. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ orúkọ ìtúsílẹ̀ ayé mi jó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Ó mà ṣẹlẹ̀ fọkùnrin yẹn o. Ayé ti give up lórí ẹ̀. That man of Gathering, ayé ti give up. Wọ́n ti give up lórí máa yẹn. Kí wọ́n ti ṣe? Wọ́n ti dè mọ́lẹ̀, ó ń já ni, wọ́n ń solókun. Ah, ah, ayé ti give up. Ẹ ò ayé sọ pé ó ti tán fún pé ta ló fẹ́ ṣe lè mọ́ bí bó ṣe máa bá kú nù. Wọ́n ti rò pé ó máa bá kú bẹ́ẹ̀ o, because àwọn lè ṣe. Kí wọ́n ti ṣe fún ẹbí ti kọ́ kán tó débẹ̀, wọ́n tó dé position yẹn, ẹbí ti kọ́, ara ti sọ́ dànù, ọ̀rẹ́ ti sà alele ni, ọ̀rẹ́ ti túlẹ̀. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n njọ́ kan alágbára dá sí i. Èyí tí mo wà pé lórúkọ Jésù lónìí, concerning your case, Ọlọ́run yóò dá sí i. Olúwa yóò dá sí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Olúwa yóò dìde, yóò mú gbogbo ìtìjú rẹ kú. The Lord will arise and remove all your shame. Olúwa yóò dá sí. Olúwa yóò dá sí. Olúwa yóò dá sí. Olúwa yóò dá sí. Ah ah, eyama ushataya bokondili mikotilikitilia shateri meketiri lọ́wọ́ agbára fi ẹ̀tọ́ ẹni dunni láyé, Olúwa yóò dá sí láàárọ̀ yìí. Can I hear that amen louder? Ìkádàmù ó sàtáyà. Ní orúkọ Jésù Kristi, Olúwa yóò dá sí ọ̀rọ̀ ayé ẹ. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ ìrìn àjò ayé yín lónìí. Mo ṣáǹdì rẹ̀ bò lọ́wọ́ agbára dúdú tiẹ̀ ni o. Ní orúkọ agbára tó sọ pé ó bá bó ṣe máa bá kú ni o, lọ́wọ́ agbára tó ní pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́, Níkàpá àwọn ti sọ sómi, àwọn ti kàn mọ́gi, àwọn ti rì mọ́lẹ̀, ẹni tó ní ẹnìkan ti gbé lọ sínú bojì. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù. Ìkà tó fi dá sí arákùnrin ẹ̀ńjọ́ yẹn, ètò sọ ayé ẹ̀dọ̀tun, ó yá, wọ́n gbára yìí wọnú ayé mi wá lónìí. Gbogbo agbára kágbára ètí ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára kágbára ní orúkọ Jésù, ó yá kó bẹ̀ sí wọlẹ̀. Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ tẹríba, ẹ wọlẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ wọlẹ̀ ní orúkọ Jésù. Ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ wọlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo agbára kágbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo agbára lọ́wọ́ gbà, agbára ẹni àdànù ipa òrùsà lè sando lè mẹkẹtìlẹ̀ bọ̀. Ẹ bow, bow in the name of Jesus. Ẹ tẹríba. Ìwọ agbára ìsàn yẹn ní orúkọ Jésù. Gbogbo agbára ìgbèkùn ayé àbàkó tàríà ní orúkọ Jésù. Gbogbo agbára òfo, gbogbo agbára àmúbọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára ẹ àrálàánú àrólóore má tẹ̀síwájú. Ìwọ agbára yìí nínú ayé wa lónìí, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ ní orúkọ Jésù. Mẹsẹ̀ntè lè mẹsẹ̀ntè màwúrò àwà ùṣàtàyà lè prendo ṣíntò lè mẹkẹtìlẹ̀ bọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó dán kó jìnnà sáyé rẹ ni mo wí. Jìnnà rere nínú ayé ọmọ rẹ ni mo ní. Jìnnà rere. Ogun àṣetì, ogun àmúbọ́, jìnnà rere. Ó dandan. Ogun amúnisìn nínú àdúà, jìnnà rere. Ètò fẹ́ sọ ayé ẹni wípé àdúrà ò kì í gbà, jìnnà rere. Ogun adójútì ayé ẹni mò ń wíṣẹ́, jìnnà rere. Ogun amú ayé ẹni sìn ni mò ń sọ, jìnnà rere. Óyá, óyá, jìnnà rere. Wí bẹ́ẹ̀, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó yá, lórúkọ Jésù, jìnnà gbogbo ẹ̀mí kẹ́mìí, jìnnà rere. Ajá ayé ẹni lógun, jìnnà rere. Adójútì ayé ẹni, jìnnà rere. Àkókò ti tó, jìnnà rere. Jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Óyá, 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 jìnnà rere. Ọwọ́ ìka ènìyàn, jìnnà rere nínú ayé wa ni, jìnnà rere. Jìnnà rere. Àkókò ti tó sẹ́ o, jìnnà rere lórí iṣẹ́, jìnnà rere. Agbára kágbára, jìnnà rere. Ìmọ̀kímọ̀, jìnnà rere. Ọ̀tẹ̀tẹ̀tẹ̀, jìnnà rere nínú ayé àwọn èèyàn yìí, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Ó ti tó gẹ́, jìnnà rere nínú ayé àwọn èèyàn iṣẹ́ o, jìnnà rere. Àmà orí àmàkàpà, jìnnà rere. Ọlọ́run kò dìde, jìnnà rere. Kó tú ọ̀tá rẹ̀ ká, jìnnà rere. Kó kẹ́lé wọn sá gbogbo òkè, jìnnà rere. Òkè ìdíwọ́, jìnnà rere nínú ayé àwọn èèyàn yìí, jìnnà rere. Óyá, óyá, jìnnà. Ogun ayé ẹ̀ jìnnà sí mi, jìnnà rere lórí ọmọ o, jìnnà rere lórí iṣẹ́, jìnnà rere lórí iṣẹ́ o, jìnnà rere nínú ìrìnàjò rẹ gbogbo. Ogun ayé ẹ̀ jìnnà sí mi, jìnnà rere. Ẹ pé orúkọ Jésù. Àjọ gbé ayé papọ̀ mọ́ bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀ lónìí. Olúwa yà mí nípa ìwọ àtàṣetì. Ó ní, can two work together except they agree? Gbogbo tí ayé ẹ̀ ń gbà fún yẹn, gbogbo tí ayé ọmọ rẹ̀ ń gbà fún yẹn o, gbogbo tó ń ṣílẹ̀kùn yẹn, tó ń gbà yìí, tó ń gbà àṣetì yẹn kó wọlé o, tó ń gbà àmúbọ́, tó fi tó àmúbọ́ yẹn fi ń ráyè ẹ kó po. Àkókò ti tó ní orí. Can two work together except both of them they agree? Ìwọ ayé mi, disagree àtòlí lọ ní lórí ìwé ìgbélú mi yẹn o, ní orúkọ Jésù. Concerning my papers, O God, ayé mi disagree. Lekada anso tolima zokontolimi kẹsì kìlìbùkúrò. Orúkọ Jésù dáadáa. Ayé mi disagree látòlí lọ lọ́wọ́ ogun àmúbọ́. I disagree. Ayé mi disagree. I disagree. Ayé ò gbúdọ̀ gbà fún mọ́, kò gbúdọ̀ gbà fáṣetì yẹn mọ́ o.
Ní orúkọ òkúrọ̀ gbà má. Ń fẹ́ kó bẹ̀ sí sọ. Begin to say it. I disagree. Mi gbà má. Orí mi kọ̀ ní orúkọ ìwọ ìdààmú yìí, èyí tí máa yọ ayé mi lẹ́nu, ìwọ àìsàn àgọ́ ara yìí. Can somebody pray and tell the Lord ní orúkọ ọwọ́ àṣetì yẹn? Begin to disagree. Orí mi kọ̀. I say no. Mo ló tì ní orúkọ Jésù. Mo ló tì fún ìwọ àmúbọ́nú ìrìn àjò mi. Mo ló tì ní orúkọ. Begin to disagree. Bẹ́ẹ̀ kí sọ pé tí o kó ní orí ò gbúdọ̀ gbà má. Gbogbo àlejò yẹn o, ẹ jáde nínú ayé mi ní orúkọ. I disagree. You this spirit of failure, ìwọ ẹ̀mí ìjákulẹ̀ yẹn o, ní orúkọ Jésù, lójú ayé, lójú àlá, ó yá, gbàdúrà. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀ yẹn, mo gbàdúrà. I disagree ní orúkọ Jésù. Ayé mi ò gbà má ní orúkọ Jésù. Mo ló tí o. Ah, ìkàtàyàbà, orí mi kọ́. Somebody pray. Ikú àìtọ́jọ́, àìsàn nínú àgọ́ ara, ó yá, ó yá, ó yá. I disagree. Ìwọ ẹ̀mí kẹ́mí, ìwọ àjèjì ẹ̀mí yìí, I disagree. Somebody begin to disagree against that power in your life, against that power in your home. Lọ́wọ́ agbára yẹn o, agbára múniṣẹ́rú yẹn o, lọ́wọ́ agbára múnisìn yẹn ní orúkọ Jésù, lọ́wọ́ agbára jíregbé abàrẹ́jẹ́ asọ̀rẹ́dòfo nínú ayé mi lónìí. Somebody begin to disagree. Ẹnìkan sọ pé tí o ní orúkọ Jésù. Mo ló tì sí gbogbo agbára yìí ní orúkọ Jésù. Mo ló tì sí gbogbo agbára yìí. Mo ló tì sí gbogbo ìmọ̀kímọ̀ yìí. Mo ló tì sí gbogbo ètékété yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí kọ́. I reject in the name of Jesus. Begin to reject it. I say no, I say no, I say no sí ìwọ ẹkún ní orúkọ Jésù, sí ìwọ òṣè yìí. I say no. Somebody pray. Gbàdúà, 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 gbàdúà ní ìwọ alámùrè yìí. Àyàmọ̀kọ́ pẹ̀lú sàté ìwọ alámùrè yẹn. Gbàdúà, gbàdúà, gbàdúà. Àyèlìmọ̀kọ́ bìrà kò sáìdà lèkè wọ́ndò rìbẹ̀sẹ̀ntìlìbò ní orúkọ Jésù. I disagree. You spirit of failure, ní orúkọ Jésù. You spirit of disappointment, àní kò gbàdúrà. Rìkàtórí àmàkàsá mòsóntòlì mìsẹ́ntìlì mìsẹ́ntìlì òkùnbrando kòmìnàkàtà ní orúkọ Jésù. I disagree ní orúkọ Jésù. Mo ló ti o, mo ló ti o, mo ló ti o fún ìwé ẹ̀mí ikú ní orúkọ Jésù, fún ìwé ẹ̀mí àìsàn. I disagree. Mo ló ti gbogbo agbára múnisìn yẹn ní orúkọ Jésù. Àyàkóbẹ̀ ṣe pa wọn. I disagree. Ayé mi ò bá ọ ṣe mọ́ ní orúkọ Jésù. Ìrìn àjò mi ò bá ọ ṣe mọ́. Ìrọ̀nà mi ò bá ọ ṣe mọ́ ní orúkọ Jésù. Ayé ọmọ mi ò bá ọ ṣe mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí yín kó bẹ̀ sí kọ́ lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ bẹ́ẹ̀. Ó ní, "Can two work together except both of them agree?" Pé èèyàn méjì ṣá máa rìn papọ̀. Gbogbo ohun tí ayé wa ti ń gbà fún lónìí, orí wa bẹ̀ sí kọ́. Say that amen. Gbogbo ohun tí ọ̀nà rẹ ti ń gbà fún ẹ̀wọ̀n tí ò tẹ́ Ọlọ́run, ó ṣà ń ṣílẹ̀kùn ń wọlé ní orúkọ Jésù. Ọ̀run dí ọ̀nà máa gbára yẹn. We disagree by the Spirit of the Lord. We disagree by the power of Jehovah God. Nípa agbára májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, a sọ pé ó tì fún ìwà àmúbọ́lá tó lọ. A sọ pé ó tì fún ìwà àṣetì, ìwà agbára múnisìn nínú ẹbí, nínú ìran. A sọ pé ó tì látòní lọ. Ó yẹ, ó yẹ. A sọ pé ó tì. Bẹ̀ẹ̀ sí sọ pé ó tì ó, bẹ̀ẹ̀ sí sọ pé ó tì ó lẹ́nu ìwé ìgbénu yẹn. Sọ pé ó tì ó nínú ayé ọkọ rẹ ní gbogbo agbára tí máa ń fàyàn jábọ́ ní ìgbà tí yàrá fẹ́ dé òkè. Ah, ma alia sàyírí kẹtọ́. Gbogbo agbára tí máa ń múyàn jábọ́ ní ìgbà tí yàrá fẹ́ dókè, ẹ sọ fún Jésù, mo ló tì látòní lọ. Ipa ìdí asán lórí ayé mi, ipa ìdí asán lórí ayé ọmọ mi ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible told me in Psalm 108 verse 12, he said, "Give us help from trouble, for vain is the help of man." Olúwa, ràn mí lọ́wọ́ ní ìgbà ìṣòro mi. Olúwa, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí ayé mi. Ìrànlọ́wọ́ látòkè ọ̀run wá, èyí tí máa ń gbọ̀n yànù kúrò nínú ayé ẹni, ìrànlọ́wọ́ tí máa ń mú ìtìjú ayé ẹni kúrò. Ìrànlọ́wọ́ máa jáde fún Joseph o. Arákùnrin ẹni pé mo gbé, ah, ó lóun gbé, ó dẹ̀ sí one man díẹ̀, ah, tó yẹ kó wọn ti sọ nípa ẹ̀. Ìgbà fẹ́ Joseph gbọ́dọ̀ kó òun gbẹ́kẹ̀lé, má gbẹ́kẹ̀lé èèyàn o, èèyàn lè ràn ẹ́ lọ́wọ́ o, àfọlọ́run ni o. Number one trust is God. Where you put your faith is in Him, not in a man. In a man, I know sometimes we want to help people, you want to help, but you yourself, you can't do it because you don't have the power to do it. A lè fẹ́ ràn yàn lọ́wọ́ pé o fẹ́ ṣe, but there's no power in you that you want to do it. Sometimes you think, "I should do this, I want to do this for this person," but no, you can't do it. O lè ṣe. Hallelujah. Because you are powerless. Bẹ́ẹ̀ni, and Joseph, that's the thought of Joseph over that very man. Nípa tó bá ti débẹ̀, jọ̀ọ́ bá mi sọ ìtàn ayé mi fún Fáráò pé ah, ẹnìkan wà bí o, wọ́n máa ṣamọ́ galo o, kò máa ń pa ẹ. Ìyẹn kẹ̀, ìgbà tó dé tán, tí mílíkì dé, tí atẹ́gùn fẹ́ sí orí ẹ̀, ó gbàgbé, ó gbàgbé. Ṣùgbọ́n Ọlọ́run ò gbàgbé ìrànlọ́wọ́. Ẹni tó wá gbé ìrànlọ́wọ́ dìde náà ni Ọlọ́run. Ó ti gbàgbé ẹ̀. Ṣe bí yẹ kó sọ fún bá pé, bàbá, bẹ́ ṣe ń gbé, tẹ́ ṣe ń gbé wáìnì ká, tẹ́ ṣe ń gbé kánú pápápá, ẹ jọ̀ọ́, bọ́ ìkan wà mẹ́yẹn o, wọ́n ṣamọ́kúlà ni o, kò mọ̀ ń pa kíní yìí o, ẹ bá ràn lọ́wọ́. Níbo gbà tí wáìnì dẹnu ẹ̀, òun náà gbádùn lọ́wọ́ kan pa, ó gbàgbé. Ṣùgbọ́n Ọlọ́run tí ò lè gbàgbé rẹ̀, ó wá dìde fún, ó mú ọba lálàá, ó gbọ̀n jìgìjìgì, ó wá di gbogbo ojú àwọn ènìyàn. Kò sẹ́ni tó lè interpret ẹ̀. Ṣe báwọn kan ló ti interpret àlá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀? Báwọn kan làwọn ń sọ nípa àlá fún, torí pé ẹnìkan fẹ́ jáde, torí pé o fẹ́ bọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi. Ó ní, "God, give us help." Olúwa, ràn mí lọ́wọ́. Lọ́ọ̀yà mi ò lè ràn mí lọ́wọ́. Ó lè àní mò ń sàkáìlì bàkàdáyà sèǹdẹ́lì mi ń talibo tàyàbà. Bí orúkọ Jésù dáadáa. Olúwa, mi lè ran ara mi lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Mo ti dé gbó, mo ti dé gbì ní orúkọ Jésù. Last bus stop mo wà yìí. Ah, makaili masaili makitalia. Ó yá, ó yá, ń bolo wà sẹ́ kẹtẹ́lì mi kó brada kàtẹ́lì àdá ṣàtẹ́lì mi kó blẹ̀kẹ́tẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray, pray, pray. Gbàdúrà, gbàdúrà. Olúwa, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ọ pé òun ó tán òǹgbẹ rẹ. Mo rí omi yẹn, omi yẹn ń ṣàn báyìí, ṣùgbọ́n ohun tí mo gbọ́, ó ní pé òun Olúwa yóò tán òǹgbẹ rẹ. I don't know that area that you are thirsty. Mi mọ ohun tó ń gbẹ lóǹgbẹ, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ọ pé òun Olúwa yìí yóò tán òǹgbẹ rẹ. Yóò tán òǹgbẹ rẹ. Olúwa yóò tán òǹgbẹ rẹ. Your thirst, Ọlọ́run yóò tán. Bẹ́ẹ̀ ni, gbogbo òǹgbẹ, all what you are trying to do, Olúwa yóò pé òun á settle ẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ fún ẹ̀yẹn o. Hallelujah. Èmi ò mọ tó òǹgbẹ tí ń gbé ọ pé o ti ń dúró. Olúwa òun ó tán òǹgbẹ rẹ. Àní ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde ìrànlọ́wọ́ fáyé mi. Ah ah. Èèyàn lè arákùnrin yẹn ó gbàgbé ẹ̀, ó ti gbàgbé ẹ̀ sí kéré mọ́njẹ́, ṣùgbọ́n Ọlọ́run rántí ẹ̀. Ó mú ọba lálàá, ọba ò lè sùn mọ́. Ọba, Ọlọ́run dá àlá ọba rú, ó wá pa ìmọ̀ àwọn ènìyàn. Kò sẹ́ni tó lè interpret ẹ̀ mọ́, torí pé ẹnìkan fẹ́ bọ́, torí pé ẹnìkan fẹ́ jáde. Ah, ẹ bí orúkọ Jésù lónìí. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, Olúwa Jehova yóò ràn mí lọ́wọ́. Ilya asadeli mako bladaya ọba nda yóò te kúrò bá kó flada kafa ṣètòlìmíkó pẹ̀lú sẹ̀kẹ́ntìlẹ̀. Ẹnìkan gbàládùá pé Olúwa Jehova kó ràn ọ́ lọ́wọ́. Àkókò ìyanu mi ti tó. Àkókò ìdìde mi ti tó. Mo fẹ́ kó ònú ìrákòrò ní orúkọ Jésù. Àkókò láti fọ òun ti tó ní orúkọ Jésù. Èmi náà fẹ́ débẹ̀. Ah, lè ká dàyàbà. Èmi náà fẹ́ kó kí mi kú oríire o. Somebody pray. Àkókò ògo rẹ ti tó. Àkókò ìlérí fún ìmúṣẹ ti tó. O ò gbúdọ̀ kú sóko ìlérí. Ah, ìlérí nìkan ló ń gbọ́. Olúwa yóò ṣe, Olúwa yóò ṣe. Ó ná kí wọnú ìmúṣẹ lọ. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà. Àkókò ìmúṣẹ ti tó. Bàbá ìtayà màkúsàtẹ, àkókò ìmúṣẹ ti tó. Somebody pray. Àkókò ìmúṣẹ ìran mi fógo. Àìníkéni mi kò lè kẹtàyà. Àkókò ìmúṣẹ rẹ fún
Ohun ńlá. Somebody pray that prayer. Somebody open your heart to pray. It's time for fulfillment, oh God. It's time for fulfillment for my dreams. It's time for a turnaround. Somebody lift a voice to pray. Ẹnìkan lanu kó gbàdúrà. Ó dàgbé àkókò ìmúṣẹ ti tó. Somebody pray. Gbàdúrà
lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, èèyàn ò lè ràn mí lọ́wọ́, ìwọ ni kó wá dìde. Èèyàn ò lè ràn mí lọ́wọ́ o. Mo ti dóde èèyàn títí tí èmi àgàmì lè, Olúwa, èmi àgàmì lè ràn mí lọ́wọ́. Tó bá wò mí, tó bá ń wò mí lọ báyìí o, ìtìjú ni, ṣùgbọ́n ó tọ́jú ọ̀rẹ́ pé ojú kì yóò tì mí torí mo gbẹ́kẹ̀lé ọ. Ẹ pe orúkọ Olúwa, mi lè ràn mi lọ́wọ́. Ó ní give us help. Fún mi ní ìrànlọ́wọ́, Olúwa, fún mi ní. Mi mọ bí màá ṣe ṣe mọ́, mi mọ bí tí màá yà sí mọ́ o. I don't know where to go. Oríta kò yé mi mo wà yìí. Oríta níbo ni ń yà sí ni mo wà yìí o. Oríta níbo ni màá gbà ni mo wà yìí. Oyè, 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 ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Ìkàtà dayaba, agbára mi ò ká, ìmọ̀ mi ò ká eléyìí. Mo sá tẹ̀lé, mo ṣe tẹ̀lé mo. Can you lift your voice and pray? O ìkóríta kò yé mi mo wà yìí o. Ìkóríta mi mọ bí tí ń yà sí ni mo wà yìí. Ó yẹ gbé ìrànlọ́wọ́ dìde. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ní orúkọ Jésù, ní gbàdéke tí mo wà yìí. Somebody pray. Ẹnìkan lánàá gbàdúrà. Èlẹ́lì àmọ́ sàtáyà. Ó dán kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Mo kò branda kí kẹtẹlẹ wà máa ṣe ń dọ̀rẹ́ bẹ kẹtẹlẹ wọ. Gbàdúrà
lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn aṣọ́lẹ̀ ọ̀fẹ́, àkókò tí lọ. Ẹ mọ̀dí tí ó yẹ kí dandan kí ìyanu kó ṣẹlẹ̀. Number one, torí pé ọwọ́ ẹni tá a ti ń béèrè, alágbára ni. He has the power to do it. Second, he told us to ask him. Òun náà ló ká béèrè. And third, he want to do it because he's able. Ó fẹ́ ṣe. He has the power in his hand to do it. Gbogbo agbára wà lọ́wọ́. Kí lọ́lọ́run ò lè ṣe? Ẹ wo bọ́lọ́run ṣe mú Fáráò lálàá tí kò lè sẹ́ni tó lè interpret ẹ̀ pé kí Joseph lè jáde. Ọlọ́run bá sọ, iye ẹni ẹ bá sọ, ọpọlọ ẹ bá padà, gbogbo ọpọlọ tó ti kó lórí rẹ̀, ó bá padà pàápàá. Iye ẹ sọ lọ́wọ́ kan. Ah, bọ́ọ̀ ẹ̀kọ́ máa wà mẹ́yẹn ẹ̀ o. Lórúkọ Jésù, gbogbo ẹni tó yẹ kó fèrè fún ọ, gbogbo ẹni tó yẹ kó ibi tí wọ́n ti rántí ẹ ní orúkọ ibi tí wọ́n ti múlé ẹ lọ́wọ́, ọ̀run kó sọ wọ́n níyè. Ṣàmì dáadáa, àmín. Ó màkàílì màsáyà. Gbogbo àwọn tó ń wù ọ́ tán àwòrè mọ́ ọ, wọ́n ń wù ọ́ báyìí, ṣùgbọ́n wọn ò wórí ẹ mọ́ ọ. Wọ́n ń fojú wù ọ́ báyìí, ṣùgbọ́n wọn ò wo ìyanu ẹ mọ́ ọ. Ní ìwọ ló kan, ó dandan yìí kàbáyàdà mọ̀kó bladakate ṣèdèlìmìgíntèlì mọ̀kó plàgàdàyà ṣàtàlì mẹ́kórè kàndìyà gbọ́ndòrì mẹ́kẹ́tẹ̀lì mẹ́kòtẹ́yẹ sàtẹ́lì mẹ́kẹ́tẹ̀lì mẹ́kọ́pà. Gbogbo ẹni tí ń wù ọ́ tí ò wá wo ìyanu yẹn mọ́ ọ, gbogbo ẹni tí ń wù ọ́ tó ń rí ọ tí ò rò pé ó yẹ ọ́, ní orúkọ Jésù, ó yẹ ìyanu rẹ kó ṣẹlẹ̀. Àmín tàbí dáadáa. Ayi màkàlì mẹ́sàáyà. Gbogbo tí ayé fi kùn ọ́, mèólì mísà ìlíkàlì mẹ́sàáyà. Gbogbo tí ayé fi kùn ayé ẹ lónìí, mòkólì mi kí kàpá orísìtàlíà. Gbogbo tí ayé fi kùn ọ́ tí wọ́n fi rí ọ, mèhúrì mítà ìlíkàfáìlì mẹ́sàáyà, ní orúkọ Jésù, gbogbo tó fi kún ayé wa, tó fi kún ìrìn àjò lìkàìlì mi kó bẹ̀rẹ̀ ká mi sà, ìwé ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́, màkẹ́lì mi kó bẹ̀rẹ̀ ká sà, ìwé ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn yìí, mẹ̀kẹ́lì mi kó bẹ̀rẹ̀ ká sà, ètò sàn lórí àgbélébùú, ó yá, kó bẹ̀rẹ̀ sí parẹ́, kó bẹ̀rẹ̀ sí parẹ́, kó bẹ̀rẹ̀ sí parẹ́. Gbogbo tó dín ìrànlọ́wọ́ ìyírí àlè kẹtẹ́lì mi kó bẹ̀rẹ̀, èyí tán fi wò ọ́ fún ìyanu yẹn, èlé kàtẹ́lì à, èyí tán fi wáyé ọmọ rẹ lè púrọ́dà kàtà fún ògo yẹn, ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí parẹ́, kó bẹ̀rẹ̀ sí parẹ́, Kó bẹ̀rẹ̀ sí parẹ́. Gbogbo àmì tí ayé fi pọ̀ wá, gbogbo tó fi kún ayé ẹ̀, tó fi kún ọ̀nà, tó fi kún ìrìn àjò èyí tí ìyanu yóò fi ṣẹlẹ̀, tí wọ́n fi wo orí yẹn mú ọ pé ìwọ ló yẹ kó fún, tí wọ́n fi wò ọ́ pé ìwọ ló yẹ kó tọ́ sí, tí wọ́n fi wo orí yẹn, wọ́n ń wò ọ́, ṣùgbọ́n wọ́n wo orí yẹn mú ọ. Ayi makaili masaira, mo dúró nípa agbára Ọlọ́run lónìí o. Lìkàyí mi kò bilẹ̀ kàtẹ́ kéde ya lè sẹ́ndìlẹ̀ bẹ̀kẹ́ tẹ̀lé kàtà ya mo kò fura kàtàkàtà ní orúkọ Jésù, kábẹ̀sí fèrè yẹn fún wa. Ìrànlọ́wọ́ kò dìde, ìrànlọ́wọ́ kò dìde, ìrànlọ́wọ́ kò dìde ní orúkọ Jésù. Látòní lọ, ìrànlọ́wọ́ tó di ọ̀run wá tí wọ́n fi fún ẹni tó yẹ ọ́, ó yá kó gbà lónìí. Àmín. Ó màkáìlì masaira, arákùnrin ẹ máa rántí Joseph pé boy kan máa wà bẹ́ẹ̀ yẹn o, boy kan máa wà bẹ́ẹ̀, boy kan wà bẹ́ẹ̀. Wọ́n ní boy kan wà bẹ́ẹ̀. Ẹ wá pé kí ló tún dó ṣe? Ẹ lọ mú kíákíá wá. Pé kí ló tún dó ṣe? Lójú ẹsẹ̀ wọ́n pààrọ̀ aṣọ ẹ̀, gbogbo aṣọ ẹ̀yà, gbogbo aṣọ ẹ̀gàn ní orúkọ Jésù, gbogbo ìhámọ́ òkùnkùn, ayé wa kó jáde, ayé wa kó jáde nínú ìhámọ́ ọ̀tá. Gbogbo aṣọ òkùnkùn ní orúkọ Jésù, ọ̀run kó sọná sí. Ní orúkọ Jésù, ọ̀run kó sọná sí. Ẹ kúrò nínú ìhámọ́. Come out of that prison. Ah, ẹ kúrò nínú ìhámọ́ ní orúkọ Jésù. Ẹ kúrò nínú ìhámọ́ nípa agbára àṣẹ Ọlọ́run. Ṣebí Ọlọ́run ó sọ pé ó fẹ́ mú àwọn èèyàn kúrò nínú ìhámọ́. Ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Ó sọ fún mi, mo mọ̀ dáadáa báyìí. Ó sọ fún mi pé àwọn mò ń wo àwọn èèyàn wà ní prison, mi ì lè gbàgbé. Ẹ wò, Olúwa rántí, ó ní àwọn èèyàn wà nínú ìhámọ́. Mo rí àwọn èèyàn tó wà nínú ìhámọ́ báyìí. Wọ́n kó wọn sínú ẹ̀wọ̀n ni. Ẹ ọ̀pọ̀lọpọ̀ asájáde bẹ̀, wọ́n á tún lè mú pápápá, wọ́n tún jù bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ sọ pé ó fẹ́ tú wọn lẹ̀. Ṣe báwọn èèyàn yìí ti dé Olódùmarè yìí kà báàrò sáìlì mẹ́kẹ́lìà, ṣe báwọn èèyàn yìí rèé rapaidi bẹ sírí kàrá ẹ̀ ń bẹ́ kó wá dó tọ̀rọ̀ ọjọ́ yẹn mẹsẹ́ndẹ̀lẹ̀ mi kó pragaba. Gbogbo ẹni tó dààmú tó wọnú àdúrà yìí lónìí yìí kà pẹ́ẹ́rì sírí kàtàlíà ní tẹ ifra àìlè pẹ̀kọ́ ṣe rà nínú àmọ́ kí àmọ́ tán bá lè wà tí ọkàn wọn fẹ́ jáde tó wá dàbí kò sí ọ̀nà, ṣe bó sọ pé ó fẹ́ tú wọn sílẹ̀ ló sọ yẹn. Ní orúkọ Jésù, nísinsìnyí ó yẹ gba ìtúsílẹ̀ yẹn. Ṣàmì dáadáa, àmín. Ọlọ́run tí kì í parọ́ tó bá ń dó tọ̀rọ̀ rẹ̀, ṣe báwọn tó sọ rèé ìkàdá ìmì kórìbà stáìlà. Tó bá wá rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ẹni tó dààmú tó wọnú àdúrà yìí lónìí, ó lè káìlì mi káìlì mi síra wàá kí mi sórí sá, ó ní dá májẹ̀mú ọ̀rọ̀ rẹ o, torí pé o kì í ṣe Ọlọ́run tí ń parọ́, torí pé o kì í ṣe Ọlọ́run tí ò ń ṣèké. Mo rántí ọjọ́ yẹn o. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, àìní káìlì mi sáìlà ní kàpẹ́ọ́rì síra ní gbogbo tẹ́ ti ń dààmú ẹ ní ọkàn, ó yá, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ nínú àmọ́ ayé. Ẹ jáde, ẹ jáde, come out in the name of Jesus. Nínú àmọ́ mo ní Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo sọ pé ẹ jáde, ẹ ní wọnú ẹ̀ má, ẹ ní gbúrò ogun yẹn má. Ìrànlọ́wọ́ dìde fún ayé yẹn, ẹ rí àánú gbà, ẹ lọ rí orí ọ̀fẹ́ yìí, ojú ti ọ̀tá.
Gbogbo tó ń dúró àwòrán ayé rẹ sí, gbogbo tó ń fi tó ń dúró àwòrán ayé rẹ mọ́, ní orúkọ ọ̀run bẹ̀ ṣe pawọ́, kó bẹ̀ ṣe parẹ́. Ibi tó bá dúró ẹ sí, ní orúkọ Jésù, ibi tó pín rẹ sí, ní orúkọ Jésù, tó dúró rẹ sí, ọ̀run kó bẹ̀ ṣe parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó pa ọ́ rẹ́ níbi tó fi ọ́ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọwọ́ yìí kó bẹ̀ ṣe ṣeré. Gbogbo tó yẹ kó tẹ ọwọ́ yẹn lọ́wọ́, all things that that hand supposed to have received, gbogbo tó yẹ kí ọwọ́ yẹn ti yẹ kó ti fọ kọ́wọ́ ti kí ọwọ́ yẹn ti bà, tó yẹ pé ohun tó yẹ kó ti kan ọwọ́ yẹn lọ́wọ́, ní orúkọ Jésù, ó yẹ bẹ̀rẹ̀ sí gbà báyìí. Ṣàmì dáadáa, àmín. Gbogbo tó yẹ kó ti tẹ̀ ọ́ lọ́wọ́, tẹ́ pé ó yẹ kó ti fún ẹ, ó yẹ kó ti ní tó wà ní, mo dún nípa agbára Ọlọ́run yìí, ní orúkọ Jésù, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á. Olúwa kó daṣọ àṣírí bò ọ́. Ìrìn àjò rẹ nú ọ̀sẹ̀ yìí kó já sí ìyanu. Ìrìn àjò rẹ nú ọ̀sẹ̀ yìí kó já sí ọpẹ́. Kò ní bá ìtìjú dé, kò ní bá ẹkún dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Can somebody shout a big hallelujah? Mẹ́kọ̀ọ́ kí hallelujah yẹn dáadáa, kí hallelujah yẹn dáadáa, mẹ́kọ̀ọ́ kí hallelujah dáadáa fún ẹ, kí hallelujah ẹ ò kí hallelujah, kí hallelujah, hallelujah. Ẹ àdúrà yìí kó ní àmì inú ayé yín.
Àdúrà yìí kó ní àmì inú ayé eléyìí tó gbà ní àárọ̀ yìí, àmì rẹ̀ fún ìyanu kó o rí lábẹ́ bó ti wulẹ̀ kó rí. Lórúkọ Jésù, kó mú àmì ńlá fún ọ. Kò ń ṣàmì lójú àlá nìkan pé àbá pásítọ̀, mo rí pé wọ́n fún mi ní ìṣẹ́gun lójú àlá. Ìyẹn kọ́kọ́. Lójú ayé báyìí, lójú korojú báyìí, kí ògo yẹn kó bú jáde fún ọ. Lójú korojú báyìí kán mú lé ọ lọ́wọ́. Kò ṣe inú ẹ̀mí mọ́. Àdúrà yẹn gbà, mo rí pé wọ́n fún mi ní ìṣẹ́gun yẹn kọ́. Lójú korojú, lójú ìtòkòrókòrò eyes, ẹ gbà yanu yín, ọwọ́ yín kò tẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni k'Olúwa kó yà yín lẹ́nu. Ọba tó dá sí ètò Jósẹ́fù, ó dá sí ètò ayé yín láti sin lọ. Gbogbo àwọn tó yẹ kó múlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí múlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. That water is covered by the blood of Jesus. Ọlọ́run kó yomi ẹ súnmọ́ agbára ẹ̀mí mọ́ kó wọnú omi ẹ lọ, kó lọ ṣe ìwòsàn ní àgọ́ ara, kó tú sílẹ̀, kó já gbogbo èdè, ká padà pẹ̀lú ọpẹ́. In Jesus' name our Lord we pray. Amen, amen. Jẹ́ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. There's a prayer in the morning by 6, and also there's a prayer in the afternoon by 5 in the evening for the partner prayer. I know, so you're the one that will ask yourself. I don't know. The partner line is for everybody, so you ask yourself, but it's going to be on Zoom. And what I'm going to do is that because I don't know, something is wrong with the link, so I'm going to resend the link again because I can't say this is the link. Mi lè sọ pé link eléyìí. So nǹkan tí màá ṣe ni pé màá tó bá kú time, I will just I will see it. You can go up there again, or if you want the link, yeah, or if I get, I will send it out so you can able to join, because I don't think that the old link will work. I don't know. You can try it, and try it, but a máa resend it. Màá ṣáà kẹ́lẹ́ fi come in. Àdúrà wa gbà. God bless you, God bless you, God bless you. So oore ọ̀fẹ́ Jésù lọ wá, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ayé rẹ kó ní ààyè, tébù rẹ kó fẹ̀ sí. Olùtẹ́tẹ́ bí iwájú ọ̀hún tá mi. Tébù ayọ̀ rẹ kó fẹ̀ sí. Let God enlarge it for you. Kẹ́ padà pẹ̀lú ọpẹ́. In Jesus' name our Lord we pray. Amen. God bless you. Thank you for being here. Bye bye. See you. Bye bye.